Ẹ kú dédé àsìkò yìí, ẹ káàbọ̀ sí ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé ló ń dé sétí ìgbọ̀nyín. Ká tó mú ìròyìn àgbáyé náà wá sí etí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ló ti kọ̀wé sí àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin lórílẹ̀-èdè Nàìjíríà nípa àtúnṣe tó yẹ kó wáyé sí iléeṣẹ́ ọlọ́pàá. Ẹni tí ń ṣe ìyàwó ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, Aṣòfin Olúrẹ̀mí Tinubu, ló ti sọ di mímọ̀ pé àsìkò tó láti ṣe àtúnṣe sí àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ọkùnrin àti obìnrin lórílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà ni ẹnìkan ti sọ di mímọ̀ wípé ohun tí orílẹ̀-èdè Nàìjíríà ń kojú lásìkò yìí ló jẹ́ èyí tó ti ọwọ́ Ọlọ́run wá. Ẹni tí ń ṣe ọ̀gá àgbà fún àjọ tó ń gbógun ti egbògi olóró lórílẹ̀‐èdè Nàìjíríà, NDLEA, ló ti pagi ìkìlọ̀ fún àwọn ọ̀dọ́ nípa àṣìlò oògùn. Àwọn agùnbánirọ̀ mẹ́ta tí àwọn ajínigbé jí gbé ní ìpínlẹ̀ Ondo ni wọ́n ti gba òmìnira. Àwọn ọmọ ìyá méjì ní ọwọ́ ti tó látàrí bí wọ́n ṣe ṣe ikú pa arákùnrin kan látàrí pé wọ́n fura sí pé ó ní ìwà oṣó. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèrè, ẹgbẹ́ òṣèlú Democratic ni wọ́n ti ń sọ di mímọ̀ wípé àwọn tí ń wá ẹlòmíì láti rọ́pò ààrẹ Joe Biden lẹ́yìn tó kọ̀wé fi ipò rẹ̀ sílẹ̀. Lẹ́ka ìròyìn eré ìdárayá, agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Kelechi Iheanacho ní ikọ̀ agbábọ́ọ̀lù Nottingham Forest àti Ipswich Town ti fi orúkọ sílẹ̀ láti rà á wá sínú ikọ̀ agbábọ́ọ̀lù wọn. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa wò lọ́lọ́kọ̀ òjọ̀kan bí a bá ṣe múlẹ̀. Bákan náà níkànnì TikTok, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí TikTok. Ayé ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí lórúkọ tèmi. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ló ti fi ọjọ́ òní tí ń ṣe ọjọ́ Ìṣẹ́gun kọ àròkò ránṣẹ́ sí àwọn ọmọ ilé-ìgbìmọ̀ aṣojúṣòfin lórílẹ̀-èdè Nàìjíríà nípa ti àbádòfin kan tó ní ṣe pẹ̀lú àtúnṣe àwọn ọlọ́pàá lórílẹ̀-èdè Nàìjíríà. Àbádòfin náà ni ó wáyé nípa ti àgbéyẹ̀wò ipò tí àwọn ọ̀gá ọlọ́pàá lórílẹ̀-èdè Nàìjíríà yóò máa lò gẹ́gẹ́ bí ọ̀gá ní ipò wọn. Ṣáájú nínú oṣù tí a wà yìí ní iléeṣẹ́ ọlọ́pàá ti sọ di mímọ̀ wípé àwọn kò gbìyànjú láti mú ẹni tí ń ṣe ọ̀gá ọlọ́pàá iléeṣẹ́ ọlọ́pàá Káyọ̀dé Ẹgbẹ́tókun láti máa sún kiri lọ́dọ̀ àwọn ọmọ ilégbìmọ̀ aṣojúṣòfin àbí aṣojúṣòfin àgbà lórílẹ̀‐èdè Nàìjíríà láti rí àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú àbádòfin padà nípa ti àsìkò àti ọjọ́ tí wọn yóò máa fi ẹ̀yìn tì lẹ́nu iṣẹ́. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló yan Ẹgbẹ́tókun sí ipò ọ̀gá àgbà fún iléeṣẹ́ ọlọ́pàá ní oṣù kẹfà ọdún 2023. Lẹ́yìn ìgbà náà èyí ni wọ́n là kalẹ̀ wípé ọdún mẹ́rin mẹ́rin ni àwọn arábí yóò máa lò. Eléyìí ni ó ti fa awuyewuye tí wọ́n sì ti sọ di mímọ̀ pé ní báyìí ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló ti ń gbìyànjú láti ṣe àtúnṣe sí gbogbo ohun tí ó ń fa ariwo ní ẹ̀ka iléeṣẹ́ ọlọ́pàá lórílẹ̀‐èdè Nàìjíríà. Eléyìí ló mú kó ṣe bẹ́ẹ̀ kó kọ ìwé àti ohun tó ní ṣe pẹ̀lú àròkọ ránṣẹ́ sí àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣojúṣòfin ti orílẹ̀-èdè Nàìjíríà. Ẹni tí ń ṣe ìyàwó ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, Aṣòfin Olúrẹ̀mí Tinubu, ló ti sọ di mímọ̀ fún àwọn ènìyàn alẹ́nulọ́rọ̀ lẹ́ka ètò òṣèlú lórílẹ̀‐èdè Nàìjíríà káàkiri ní pé ó ti tó àsìkò báyìí láti pa ohun tí ó ní ṣe pẹ̀lú ẹlẹ́yàmẹ̀yà láàrin ọkùnrin àti obìnrin ti sápá kan láti jẹ́ kí àwọn obìnrin náà láǹfààní láti di ipò kan mú ní ilé ìgbìmọ̀ aṣòfin ti orílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà ni ìyàwó ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà gbóríyìn fún àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣojúṣòfin lórílẹ̀-èdè Nàìjíríà látàrí bí wọ́n ṣe gbé ìgbésẹ̀ nípa ṣíṣe kíkà àbádòfin kan fún ìgbà kejì, èyí tí yóò máa fún àwọn obìnrin láàyè láti máa wà láàrin àwọn aṣojúṣòfin ọkùnrin lórílẹ̀-èdè Nàìjíríà. Ìyàwó ààrẹ.
Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló mẹ́nuba ọ̀rọ̀ yìí níbi ìpàdé kan èyí tí àjọ ECOWAS ṣe àgbékalẹ̀ rẹ̀, èyí tí ó wáyé ní ìlú Àbújá lánàá. Níbẹ̀ ló ti sọ di mímọ̀ pé ó ṣe pàtàkì báyìí láti wá ojútùú sí àwọn ohun tí ó ní ṣe pẹ̀lú ẹlẹ́yàmẹ̀yà láàrin ọkùnrin àti obìnrin lágbo òṣèlú. Ó wá sọ di mímọ̀ wípé gbogbo eléyìí ni yóò wá sí ìmúṣẹ tí àwọn ènìyàn alẹ́nulọ́rọ̀ àti àwọn ènìyàn gbòógì lẹ́ka ètò òṣèlú bá lè fi ọwọ́ sowọ́pọ̀ láti rí pé gbogbo kìíní yìí ló bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ kùkú ní orílẹ̀-èdè Nàìjíríà, láti fún àwọn obìnrin náà láàyè lágbo òṣèlú kí wọ́n lè ṣe ojúṣe wọn. Ẹni tí í ṣe gómìnà ìpínlẹ̀ Jigawa, Umar Namadi, ló ti sọ di mímọ̀ wípé ìjẹ́ wọ́n mọ̀ wípé èròǹgbà ìwọ́de èyí tí àwọn ènìyàn kan ń gbèrò láti ṣe lórílẹ̀‐èdè Nàìjíríà kọ́ ni ọ̀nà àbáyọ sí ìṣòro tí orílẹ̀‐èdè Nàìjíríà ń kojú lásìkò yìí lẹ́ka ti ètò ọrọ̀ ajé. Gómìnà yìí ló wá fi àkókò náà rọ àwọn ènìyàn tí wọ́n ń gbèrò láti gùnlé ìwọ́de náà láti rawọ́ ẹ̀bẹ̀ sí Ọlọ́run tó ṣẹ̀dá wọn lórílẹ̀‐èdè Nàìjíríà, kí wọ́n sì tọrọ àforíjì, kí wọ́n sì béèrè fún dídásí Ọlọ́run nípa ti àwọn ìṣòro tá à ń kojú lórílẹ̀‐èdè Nàìjíríà. Gómìnà yìí ló mẹ́nuba ọ̀rọ̀ yìí níbi ìpàdé kan tó wáyé lọ́jọ́ Ajé àná ní ìlú Dutse. Níbẹ̀ ni Namadi ti rọ gbogbo àwọn tí wọ́n ń gbèrò láti gùnlé ìwọ́de láti tú èrò wọn pa nípa ti ìwọ́de tí wọ́n fẹ́ gùnlé lórílẹ̀‐èdè Nàìjíríà. Níbi ìpàdé náà láti rí àwọn ẹni tí ó wá láti ẹ̀ka ẹgbẹ́ òṣìṣẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà NLC àti àjọ àwọn ọmọlẹ́yìn Kristi CAN, tó fi mọ́ ti àwọn akẹ́kọ̀ọ́ káàkiri orílẹ̀‐èdè Nàìjíríà. Namadi ló ti wá fi èròǹgbà rẹ̀ hàn wípé òun kábàámọ̀ lásìkò yìí wípé orílẹ̀-èdè Nàìjíríà ń kojú àwọn ìṣòro kan lẹ́ka ètò ọrọ̀ ajé. Ó wá rọ àwọn ènìyàn káàkiri orílẹ̀-èdè Nàìjíríà wípé kí wọ́n gbà wípé àsìkò tí ṣẹlẹ̀ lásìkò yìí ó wá láti ọ̀dọ̀ Ọlọ́run ni, àti pé àsìkò ìdánwò ni fún wa lórílẹ̀-èdè Nàìjíríà. Ó wá ní kàkà kí wọ́n gúnlẹ̀ ìwọ́de, kí wọ́n máa tọrọ àforíjì fún orílẹ̀-èdè Nàìjíríà láti pa àṣìṣe wa rẹ́ nípa ti àwọn nǹkan tá a ti gbé ṣe sẹ́yìn lórílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà ló wá rọ ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà láti gbìyànjú ṣe dáadáa sí nípa ìpèsè oúnjẹ àti àwọn owó fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lásìkò tí gbogbo nǹkan lè yé. Ẹni tí ń ṣe ọ̀gá àgbà fún àjọ tó ń rí sí egbògi olóró lórílẹ̀‐èdè Nàìjíríà NDLEA, ọ̀gá wọn Buba Marwa ló ti pagi ìkìlọ̀ fún àwọn ọ̀dọ́ láti jìnnà sí àṣìlò àti egbògi olóró lórílẹ̀‐èdè Nàìjíríà, tó fi mọ́ ìfàyàwọ́ ṣíṣe òwò ẹrú lọ́nà àìtọ́. Marwa ló sọ eléyìí di mímọ̀ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ àmọ̀ràn níbi ètò ìfilọ́lẹ̀ ẹgbẹ́ kan tí yóò máa wà ní Anyigba, ìjọba ìbílẹ̀ Dekina ní ìpínlẹ̀ Kogi lọ́jọ́ Ìṣẹ́gun òní. Marwa, ẹni tí ẹnìkan tó jẹ́ adarí fún ẹ̀ka ti àjọ NDLEA ní orílẹ̀-èdè yìí ní ẹ̀ka ti ìpínlẹ̀ Kogi ṣojú fún, ẹni tí orúkọ rẹ̀ jẹ́ Hasan Sakaba, ló sọ di mímọ̀ pé ìdídásílẹ̀ tí àwọn dá ẹ̀ka àjọ NDLEA sílẹ̀ ní ìpínlẹ̀ náà ló jẹ́ ọ̀nà kan láti máa gbé àwọn nǹkan yẹ̀wò àti láti gbégi dínà àṣìlò oògùn olóró láàrin àwọn ọ̀dọ́ ní ìpínlẹ̀ Kogi àti káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Ó wá ké sí gbogbo àwọn olùgbé ìpínlẹ̀ náà láti fi ọwọ́ sowọ́pọ̀ gbógun ti irúfẹ́ ìwà àṣìlò oògùn yìí káàkiri orílẹ̀-èdè Nàìjíríà, pàápàá jùlọ láàrin àwọn ọ̀dọ́, láti jẹ́ kí wọ́n má parun lọ́nà àìtọ́. Ó wá sọ di mímọ̀ sí iwájú wípé ohun tí ó dàbí àṣìlò oògùn ló ti jẹ́ nǹkan tí ó ń mú kí àwọn àgbààgbà máa dorí kọlẹ̀ nípa ti àwọn ọ̀dọ́ àti ọjọ́ iwájú wọn. Nítorí àwọn oògùn líle yìí ni wọ́n ti ń gé àwọn ẹ̀mí ọ̀dọ́ kúrú lọ́nà àìtọ́ lórílẹ̀-èdè Nàìjíríà, torí àwọn ní ọjọ́ iwájú. Òní tí a bá gbà á láàyè láti jẹ́ kí gbogbo àwọn nǹkan yìí máa ṣẹlẹ̀, kò sí bí wọ́n ṣe lè mú àlá rere wọn wá sí ìmúṣẹ lórílẹ̀-èdè Nàìjíríà.
Àwọn agùnbánirọ̀ márùn-ún ọ̀tọ̀ọ̀tọ̀ tí àwọn ajínigbé jí gbé ní ọ̀sẹ̀ tó kọjá lọ́jọ́bọ̀ ní agbègbè Ìfọ̀n, ìjọba ìbílẹ̀ Ọ̀sẹ̀ ní ìpínlẹ̀ Ondo ni wọ́n ti gba òmìnira báyìí lẹ́yìn tí wọ́n san mílíọ̀nù 1 lórí agùnbánirọ̀ kọ̀ọ̀kan èyí tí wọ́n jí gbé. Bákan náà ni wọ́n fi orúkọ àwọn agùnbánirọ̀ náà léde gẹ́gẹ́ bí wọ́n ti ṣe yọ̀ǹda wọn ní ọjọ́ Ajé àná. Gẹ́gẹ́ bí ẹni tí ó ṣojú mi kòró lára àwọn agùnbánirọ̀ náà ló sọ di mímọ̀ pé ibi tí àwọn ti ń gbìyànjú láti máa darí lọ ilé wọn ní ojú ọ̀nà Àkúrẹ́ sí Onitsha ni àwọn aráabí yìí tí wọ́n jẹ́ ajínigbé ti dá wọn lọ́nà, tí wọ́n sì yìnbọn pa ẹni tí ń ṣe awakọ̀ àti ẹni tí ó jókòó sí iwájú kí wọ́n tó kó àwọn lọ síbi tí àwọn kò mọ̀. Bákan náà ni ẹni tí ń ṣe agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ondo, Fúnmiláyọ̀, sọ di mímọ̀ wípé àwọn agùnbánirọ̀ yìí ni wọ́n pàtì sí ẹ̀gbẹ́ ojú ọ̀nà lẹ́yìn tí wọ́n gba mílíọ̀nù kọ̀ọ̀kan lórí wọn. Bákan náà ló sọ di mímọ̀ wípé àwọn ti kó àwọn agùnbánirọ̀ yìí sí ẹ̀ka ìtọ́jú fún ìtọ́jú tó péye. Ọmọ ìyá méjì tí wọ́n jẹ́ ẹ̀gbọ́n àti àbúrò ní ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Adamawa ti bá látàrí bí wọ́n ṣe ṣekú pa arákùnrin kan ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Umaru. Àwọn ọmọ ìyá méjì yìí ní orúkọ wọn jẹ́ Adamu Bámú, ẹni ọdún 25, àti ẹnì kejì rẹ̀ tó jẹ́ àbúrò rẹ̀ Manu Bámú, ẹni ọdún 32, ni wọ́n pawọ́pọ̀ láti ṣekú pa arákùnrin kan torúkọ rẹ̀ ń jẹ́ Umaru látàrí pé wọ́n fura sí pé ó ní ẹ̀mí àjẹ́. Gẹ́gẹ́ bí àwọn afurasí náà ti sọ di mímọ̀ fún iléeṣẹ́ ọlọ́pàá wípé àwọn gba ẹ̀mí lẹ́nu Umaru látàrí pé ó ń lo àwọn agbára òkùnkùn kan. Bákan náà ló lo agbára náà láti ṣekú pa àwọn ọmọ kéékèèké tí ó jẹ́ ọ̀kan lára àwọn ọmọ ìyá tí wọ́n ṣekú pa. Gẹ́gẹ́ bí alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ náà, SP Suleiman Nguroje, ti ṣe wá sọ di mímọ̀ pé Àdàmú yìí ni wọ́n ti mú òkú rẹ̀ lọ sí ibi tó yẹ kí wọ́n gbé sí gẹ́gẹ́ bí àwọn arábí yìí ti ṣe ṣe ikú pa. Ẹni tó wá sọ di mímọ̀ sí iwájú wípé Àdàmú yìí ló ti kọ́kọ́ mú ẹjọ́ àwọn ọmọ ìyá méjì náà wá sí àgọ́ wọn wípé wọ́n ní lọ́kàn láti ṣe ikú pa òun torí wọ́n fura sí wípé òun ní ẹ̀mí òkùnkùn tí òun fi ń ṣe ìjàmbá fún àwọn ará ìlú. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ náà ti ṣe wá sọ di mímọ̀ sí iwájú pé Umaru yìí ni àwọn ọmọ ìyá méjì yìí ti ṣe wá ṣekú pa. Alákòóso fún iléeṣẹ́ ọlọ́pàá náà ti wá sọ di mímọ̀ pé ọ̀rọ̀ náà ni àwọn tí ń gbé ìgbésẹ̀ iṣẹ́ ìwádìí lé lórí. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèrè, ẹgbẹ́ òṣèlú Democratic ni wọ́n ti ń sọ di mímọ̀ wípé àwọn tí ń wá ènìyàn tí yóò máa rọ́pò ààrẹ Joe Biden lẹ́yìn tí arákùnrin yìí sọ wípé òun kò ní lè tẹ̀síwájú mọ́ níbi ètò ìdìbò tó fẹ́ wáyé ní orílẹ̀-èdè Amẹ́ríkà. Gẹ́gẹ́ bí àwọn ènìyàn kan ti sọ di mímọ̀ pé ọjọ́ orí rẹ̀ ti ju ẹni tí ń díje dupò ààrẹ lọ lásìkò yìí. Ọjọ́ Àìkú Sunday ọ̀sẹ̀ yìí ni ẹni tí ń ṣe Joe Biden látinú ẹgbẹ́ òṣèlú Democratic ti ṣe bẹ́ẹ̀ ti sọ wípé òun kò ní ṣe mọ́. Eléyìí ni ó fi hàn wípé kò ní lè fi ìgagbága mọ́ pẹ̀lú ẹni tó wá látinú ẹgbẹ́ òṣèlú Republican, ìyẹn Donald Trump, nígbà tí ètò ìdìbò náà bá ń wáyé nínú oṣù kọkànlá ọdún tí a wà yìí. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ di mímọ̀ látinú ẹgbẹ́ òṣèlú Democratic, wọ́n ní àwọn tí ń wòye wípé bóyá ẹni tí ń ṣe igbákejì ààrẹ Kamala Harris ni yóò máa bọ́ sí ipò náà láti lè díje dupò fún ipò ààrẹ ní orílẹ̀-èdè Amẹ́ríkà. Lẹ́ka ìròyìn eré ìdárayá, ọmọ orílẹ̀-èdè wa Nàìjíríà tí ń ṣe agbábọ́ọ̀lù tẹ́lẹ̀ rí nínú ikọ̀ agbábọ́ọ̀lù Leicester City, Kelechi Iheanacho, ní ikọ̀ agbábọ́ọ̀lù Nottingham Forest àti Ipswich Town ti fi orúkọ sílẹ̀ wípé àwọn fẹ́ ra agbábọ́ọ̀lù náà. Bí ẹ kò bá gbàgbé wípé Kelechi Iheanacho ni ó ti ń rìn rẹ́gbẹ̀rẹ́gbẹ́ kiri látàrí bí àdéhùn rẹ̀ ṣe tẹnubọ epo nínú ikọ̀ agbábọ́ọ̀lù Nottingham Forest. Eléyìí ló jẹ́ kí Ikọ̀ agbábọ́ọ̀lù Ipswich Town àti ikọ̀ agbábọ́ọ̀lù Nottingham Forest ń gbìyànjú láti rí pé àwọn rírà wọlé sínú ikọ̀ agbábọ́ọ̀lù kó wá wá wọn. Bákan náà, àwọn àǹfààní mìíràn ló tún sílẹ̀ fún Kelechi Iheanacho ní orílẹ̀-èdè Saudi Arabia, Turkey wípé kí ó máa bọ̀, ṣùgbọ́n àwọn agbábọ́ọ̀lù méjì yìí ni wọ́n ń gbèrò láti rà á wọlé sínú ikọ̀ agbábọ́ọ̀lù wọn láti rí pé ó tẹ̀sẹ̀ dúró sí orílẹ̀-èdè Gẹ̀ẹ́sì. Bí yóò ti mọ rèé fún ìròyìn àgbáyé láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ gbọ́ kókó inú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ló ti kọ̀wé sí àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin orílẹ̀-èdè Nàìjíríà lórí àtúnṣe sí ẹ̀ka iléeṣẹ́ ọlọ́pàá lórílẹ̀-èdè Nàìjíríà. Aya ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Olúrẹ̀mí Tinubu ló ti pè fún ìgbésẹ̀ pàtàkì nípa ti àtúnṣe sí àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú ìwé òfin nípa ti ẹlẹ́yàmẹ̀yà láàrin ọkùnrin àti obìnrin lágbo òṣèlú. Bákan náà ni gómìnà ìpínlẹ̀ Jigawa ti sọ di mímọ̀ wípé ìwọ́de tí ó fẹ́ wáyé kọ́ ní ìṣòro ní ọ̀nà àbáyọ lórílẹ̀‐èdè Nàìjíríà bí kò ṣe pé ká rawọ́ ẹ̀bẹ̀ fún ìdáríjì sí Ọlọ́run. Ẹni tí ń ṣe ọ̀gá àgbà fún àjọ tí ń rí sí egbògi olóró lórílẹ̀‐èdè Nàìjíríà NDLEA ló ti rọ àwọn ọ̀dọ́ wípé kí wọ́n jìnnà sí egbògi olóró àti àwọn oògùn líle káàkiri orílẹ̀‐èdè Nàìjíríà. Àwọn agùnbánirọ̀ márùn-ún tí àwọn ajínigbé jí gbé lọ́sẹ̀ tí ó kọjá ni wọ́n ti sọ di mímọ̀ báyìí wípé wọ́n ti gba òmìnira ní ìpínlẹ̀ Ondo. Àwọn ọmọ ìyá méjì lọ́kùnrin àti àwọn èèyàn kan ni wọ́n ti rí ọwọ́ tó látàrí pé wọ́n ṣekú pa arákùnrin tí wọ́n fura sí wípé ó ní ẹ̀mí àjẹ́. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèrè, ẹgbẹ́ òṣèlú Democratic ni wọ́n ti sọ di mímọ̀ pé àwọn tí ń fi ojú sọ́nà láti wòye fún ẹni tí yóò máa rọ́pò ààrẹ Joe Biden níbi ètò ìdìbò tí yóò máa wáyé ní orílẹ̀-èdè Amẹ́ríkà. Lẹ́ka ìròyìn eré ìdárayá, ẹni tí ń ṣe agbábọ́ọ̀lù àná fún orílẹ̀-èdè Nàìjíríà Kelechi Iheanacho ní ikọ̀ agbábọ́ọ̀lù Nottingham Forest àti Ipswich Town ti fi orúkọ sílẹ̀ gẹ́gẹ́ bí ikọ̀ agbábọ́ọ̀lù tó ṣetán àti ra agbábọ́ọ̀lù yìí. Bí yóò ti mọ rèé fún ìròyìn àgbáyé láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ alójòpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àgbáyé náà wá sí etí gbọ̀nyìn. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì.